Gbogbo ibikíbi tẹ láǹfààní láti máa wo tẹlifíṣàn Orísun, ibo láwà? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé tẹlifíṣàn Orísun jẹ́ tẹlifíṣàn alára àgbàyídá tó máa ń jẹ́ pé ká jẹ́ yín sí lórí ètò Miliki Express àti gbogbo àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan lórí bó ṣe lọ ní agbo àwọn amúlùdùn. Lónìí, níbo la wà tá ti wá gbé bọ́dì? Níbo la wà tá ti wá já wọn sí? Níbo la wà? Àlímọ̀ṣọ́ tí agangan la wà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Àlímọ̀ṣọ́ jẹ́ ara àwọn ìjọba ìbílẹ̀ eléyìí tó tóbi jùlọ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa sọ wípé Àlímọ̀ṣọ́, Àlímọ̀ṣọ́, ibẹ̀ gan la wá wà yìí. Nítorí ta ni? Nítorí Effective, ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká àdẹ́rìn-pọ̀ṣónú, ibẹ̀ la wá wà yìí o. Kí ló wá ṣe? Ó pè ní homecoming comedy show. Ẹ wò ó, láti odidi island tí gbogbo àwọn èèyàn ti máa ń lọ, ẹlòmíà lọ Àbújá, lọ òun wá wò pé kí ló ṣẹlẹ̀, Àlímọ̀ṣọ́ mo ti dìde náà, jẹ́ kí n padà sílé lótorí ẹ̀ gbé eléyìí wá sí Àlímọ̀ṣọ́, níbi tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn adẹ́rìn-pọ̀ṣónú onínúure kún o. Àwọn èèyàn dẹ̀ máa sọ oríṣiríṣi nǹkan bí inú wọn ṣe dùn tó. Ẹ má yí kúrò níbẹ̀, tẹlifíṣàn Orísun lẹ́sìn wa. Orúkọ tèmi ni Ṣògorẹ́nìkejì. Ẹ wo bó ṣe máa jẹ́ nìyẹn. À ń padà.
Ṣòtọ́. Tiwa Tọ́pẹ́ wọlé, mo tún gbé tuntun dé ọ̀. Ṣòtọ́ ṣòtọ́. Ṣo máa mú mi lọlé?
Ẹ̀yin tí wá nínú ilé, mo wà pẹ̀lú gbajúgbajà adẹ́rìnpòṣónú tí wọ́n tún jẹ́ ẹni tí ó máa ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn àti rédíò tí a pè sí Màmá Lọ́ọ̀lọ́. Ẹ bá mi kí gbogbo àwọn èèyàn.
Ńbo ló ti fi màmá sórúkọ mi?
Okay.
Lọ́ọ̀lọ́ lórúkọ mi. Babe ni mi ò, ẹ má mọ̀ dá arúgbó tí ń bá mi sọ̀rọ̀.
Babe.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lé, ṣàlàáfíà ni gbogbo wa wà.
Pẹ̀lú ọ̀nà. Eléyìí ló máa jẹ́ ètò àkọ́kọ́ tí wọ́n ń gbé wá sí Àlímọ̀ṣọ́. Bí a ò lè ṣe rí sí àti pé kí ni àwọn nǹkan tẹ̀yin gan lè sọ nípa ẹ̀.
Nǹkan tó dáa ni. Ṣé mọ̀ pé gbogbo ìgbà, gbogbo àwọn eré ìdárayá tá a máa ń ṣe, a máa ń ṣe lórí island ni. Ṣùgbọ́n nísìnyí, aláwọn èèyàn tiwa náà ní mainland tí wọ́n ní àǹfààní láti wá sí island náà. So nísìnyí tó ti ń gbé àwọn eré ìtàgé báyìí, gbogbo àwọn nǹkan báyìí, comedy shows wá sí areas, ẹ máa rí i pé ó máa jẹ́ kí nǹkan dùn kó máa dáa sí i. Àwọn ẹlòmíì tí ò tí ì dá gbọ́ Àlímọ̀ṣọ́ rí, torí pé wọ́n ṣe show lẹ́nìí, torí ẹ̀ lọ́ ṣe wá. So ara àwọn nǹkan tó máa ṣe fún àyíká nìyẹn.
Ẹ ṣe. Kí wá ní nǹkan tí àwa náà lè wá sọ wípé kéèyàn máa wá sírú àwọn event báyẹn kó máa rẹ́rìn, àwọn àǹfààní wo la lè sọ pé ó ń ṣe fára, ó ń ṣe fọ́kàn?
Àǹfààní rẹpẹtẹ. Ẹni tó bá ń gbénu Nàìjíríà tá a wà yìí, tó bá ní pé gbogbo ẹ̀ easy, irọ́ là ń pa fúnra wa o. Ṣùgbọ́n tó bá ń wá sí àwọn programs báyìí tó yẹ pé wọ́n ń dẹ́rìn pa ẹ́, wàá gbọ́rònú ẹ sẹ́gbẹ́ kan, wàá rẹ́rìn, ara ẹ̀ á ṣe gágágágá, wàá kàn tún rò pé ọjọ́ ọ̀la wà, ẹja tún jagun sí jèrè, kò tí ì parí.
Kò tí ì parí síbẹ̀.
Fún ẹ lé àwa yìí ìjọba ìwé àṣàgì náà máa fàáyín bá àgbèrò wọn láyé pọ́ǹpì ó yẹ. Èmi náà ni Samuel Perry lórúkọ tèmi yé yẹn dúró fún wa ní máa ṣàn má lọ gàn má lọ sẹ́ńtì máa mọ́kọ̀. Ah, ok, ẹ̀yin bẹ́ẹ̀ náà ṣe rí, everywhere ti kún báyìí, àtẹ àrò pé ó máa rí báyìí bọ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó kọjá nǹkan tá a rò lọ. Everywhere ti kún and first time tí máa wá sí Àlímọ̀ṣọ́ lélẹ̀ láti wá ṣe eré, mo dẹ̀ dúpẹ́ pé mo dúpẹ́ fún opportunity tó fún mi, ok, láti wà níbí báyìí láti jẹ́ lára àwọn tó máa host show yìí. Inú mi dùn gan.
Fún àǹfààní gbogbo ẹ̀yin tó ń wò wá nínú ilé, mo wà pẹ̀lú màmá tó bí Ìfẹ́ tí gbogbo èèyàn ń pè ní Effective.
Bẹ́ẹ̀ni,
Ìyá Ìfẹ́, Ìyá Ìfẹ́ náà làwọn èèyàn ń pè yín.
bẹ́ẹ̀ni.
Ó dà mà, báwo nínú yín ṣe dùn tó lónìí fún àṣeyọrí?
Ah, tó bá jẹ́ tìyẹn ni ẹ́, mi ò kàn tiẹ̀ tí ẹ ṣí bá sáré nínú mi kò ní kọsẹ̀, nítorí pé oore ńláńlá lọ́lọ́run ṣe fún mi. Inú mi ń dùn, mo ń dúpẹ́ pé orúkọ tó ń jẹ́ Ọlọ́run gbé orúkọ yẹn, ó fi gbàkóso ayé ẹ̀ pé Ìfẹ́ Olúwa Adédayọ̀. Ọlọ́run bá mi sọ̀rọ̀ ẹ̀ dayọ̀. Oore ọ̀fẹ́ ìfẹ́ Olúwa yẹn ó hàn nínú ayé ẹ̀. Kì í ṣe nípa agbára, kì í ṣe nípa mímọ̀ ṣe. Torí mo máa ń sọ, mo ní bí bá ṣe ń fẹ́ kórí fọ́mọ ọlọ́mọ kó máa rí bẹ́ẹ̀ fáwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni bọ́dì bá ṣe fẹ́ kórí fáwọn ọmọ mi kó máa rí bẹ́ẹ̀ fáwọn ọmọ tiẹ̀. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dá mi láre.
Kí lẹ lè sọ lórí ẹ̀bùn ẹ̀? Ibo ló ti bẹ̀rẹ̀ lílu ẹ̀bùn yẹn gan? Kí lẹ àpẹẹrẹ tẹ́yìn náà rí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó jẹ́ ọmọ tó máa ń ṣàwàdà. Ṣọ́rọ̀ mi yé yín sìn, ó jẹ́ ọmọ tó máa ń ṣàwàdà.
All the boys, tell all the girls to stop where they touch my mama. Where them be there, where we be there, popping and jumping up and down. Now then they see us they pushing Bugatti. They just see girls and they ask who be that. They don't know the time I was pushing Passati. You know the toaster, so I push the Passati.
All the fine girls up in the club, them go they singing and chanting. Drop all your phones, come to the club. You should be singing and dancing. Some to the come, you are wasting your wasting. You move to the club, don't be wasting your wasting. The girls then they come when the hoochie rotating. Before them go know they are dating your dating.
Show me your cocoa, show me your cocoa, show me your cocoa, show me your cocoa.
Oh no, kẹ́ máa farabalẹ̀ jó. Sometimes I'm easy they go. Show me your cocoa, jó.
Yo, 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 fire, yo, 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 ah, yo, ah, there is a roundabout. Moving from north to south, what is it all about?
Wọlé wọlé, ó ti wọlé dé, ṣùgbọ́n ṣùgbọ́n. Tiwa tọ́pẹ́ wọlé, mo tún gbé tuntun dé, ṣùgbọ́n ṣùgbọ́n. Ṣé máa mú mi lọlé? You go
Let's go. Turn up, turn up, turn up, turn up. Hey, if you dey feel the song, you come on stage, oh, nothing dey happen. We go blow. Hey,
O máa sanwó bíbí o.
Hey, I don't know. I don't know. Oh, yeah, now.
Johnny come, Johnny show, Johnny hustle, na so Johnny go. Johnny party, wey dem dey for villa, don dey reason the matter, as him sef go take enter, 'cause Lagos na the center, where everything dey sepe, and business sef dey get head, and the boys dey play the pepper.
Hold on.
Hey, Èkó ló ń pè bí.
Hey, Alimosho, we are here now, homecoming. Hey, hold on.
Èkó ló ń pè bí.
Hey, my Lord, hey, my Lord, hey, oh yeah, see.
Dem say no money, I see Bugatti for traffic. Dem say no money, I dey see Ferrari for traffic. Driver mental pothole, scatter all the control. Hey, dem say no money, see Bugatti for traffic.
Hold on.
Èkó ló ń pè bí.
Hey, Daddy, hold on, hey, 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 jẹ́ ká mọ̀. Ẹ ọmọ mi, hey, hold on.
Èkó ló ń pè bí.
Oh yeah, one time, one time, one time, one time. Alimosho,
Èkó ló ń pè bí.
Yeah, ẹ mọ̀.
Èkó ilé, Èkó ilé, my motherland, my fatherland.
Yes o. Àbí bẹ́ẹ̀ kọ́.
Àjọ máa ṣòwò, àjọ máa jèrè, àjọ máa kọ́lé, àjọ máa ṣayé. Èkó ló ń pè bí.
Hey, má lọ nà.
Èkó ló ń pè bí.
Yes o. Alimosho làwọn homecoming. Èkó náà ni ẹ dáàmọ̀. Hey, Barrister, hey.
Èkó ló ń pè bí.
Hey, àjọ máa ṣòwò. Àjọ máa ṣayé.
Ní àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé bí wọ́n ṣe wà yẹn, àwọn náà ń gbìyànjú láti gbérù ìgbésẹ̀ báyìí, but ẹ̀rù ń bà wọ́n?
Ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ tó wù wọ́n láti gbé irú ìgbésẹ̀ báyìí náà ni pé kán túbọ̀ tẹ apá mọ́ iṣẹ́, kán dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Determination ní gbogbo nǹkan. Tó bá ti wà determined pé lóòótọ́ òkè yẹn àwọn máa débẹ̀, with prayer, Ọlọ́run á dẹ̀ mú wọn débẹ̀.
Láti ìgbà tí ẹ ti wá kúrò, tí ẹ ti parí láti máa ṣètò pẹ̀lú Wazobia, arẹ́gbẹ́ àwọn èèyàn ṣe ń sunkún tí ẹ rò fẹ́ yẹ kẹ́ ẹ lọ, báwo lẹ ṣe gan ṣe wá ní láti gbà á mọ́ra, àti pé lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni káwọn èèyàn máa retí látọ̀dọ̀ yín gan tẹ́ ẹ ti dòmìnira ara yín pátápátá?
Ẹ well, àwọn èèyàn ní láti ní sùúrù. Wọ́n ní ẹni tó bá ń gbéyàwó bọ̀ àbá kò ní láti máa garùn. Ẹ̀yin náà mọ̀ pé kò sí bó ṣe lè rí. Èmi àti asọ̀rọ̀mágbèsì bí ẹni pa àti fẹ́ra wa ni. Ó ní nǹkan tí mò ń sè lọ́wọ́, mo fẹ́ kó jiná dáadáa. Ṣe mọ̀ pé tí bá ń ṣe iṣu fún yín tí ò bá jiná dénú, ẹ ní gbádùn ẹ̀ dáadáa tẹ́ ẹ bá jẹ. So kí àwọn olólùfẹ́ mi kọ́ ní sùúrù fún mi, ká tó róṣù 2 sí, wọ́n á mọ nǹkan tí mo fẹ́ ṣe. Mo ti fẹ́ jiná o, mo ti ń ṣe lọ́wọ́, ó wà lórí iná o, ṣùgbọ́n kọ́ ní sùúrù fún mi.
Nǹkan yẹn ó kù díẹ̀.
Nǹkan márùn-ún táwọn èèyàn mọ̀ nípa Bọ̀dá Shaggy, Wọ́n mọ everything. Kí ni nǹkan tó mọ̀? Mo ti gbogbo nǹkan mo ń farapamọ́ òye yín. So but bẹ́ẹ̀ àwọn kan ò mọ̀ pé mo máa ń draw, mo dẹ̀ máa ń paint. Àwọn kan ò mọ̀ pé mo máa ń kọrin. Àwọn kan ò mọ̀ pé mo máa ń kọ script. Àwọn kan ò mọ̀ pé mo máa ń jó.
Gbé wọn lọ, gbé wọn lọ, gbé wọn lọ. It's your boy Milano. One, two, three. Ṣebí dem talk say me I no go make am o, make am o. Bàbá God help me make am, make am o, make am, make am o. Olúwa ṣàánú fún mi, jẹ́ kí n ṣoríire, jẹ́ kí n ṣoríire. Olúwa ṣàánú fún mi, jẹ́ kí n ṣoríire o. Sí, ibi tẹ́gbẹ́ mi ti náwó má jẹ́ kí n máa yọjú lọ. Táwọn ọ̀rẹ́ mi bá múlò ṣé má jẹ́ kí n máa bẹ̀ mú lọ. Blessing daddy o. Blessing daddy o. I want to chop life, mo fẹ́ jà pé. I want to live like Aliko Dangote. Ọ̀tẹ́dọ̀lá kò lórí méjì o. Mo ní kò lórí méjì o. Anything I do, make it. Baba blessings all over day. I want to chop life every day. Like Mr. Adeleke, make my blessings dey go see. Make you no wan stop like change. If my friend dey pop rosé, mo fẹ́ máa bá wọn ṣe. 'Cause this house you don dey pay o, tètè bá mi ṣe o. Ṣèbí dem talk say me I no go make am o, make am o. Bàbá God help me make am, make am o, make am, make am o. Olúwa ṣàánú fún mi, jẹ́ kí n ṣoríire, jẹ́ kí n ṣoríire. Olúwa ṣàánú fún mi, jẹ́ kí n ṣoríire o. Ibi tẹ́gbẹ́ mi ti náwó má jẹ́ kí n máa yọjú lọ. Táwọn ọ̀rẹ́ mi bá múlò ṣé má jẹ́ kí n máa bẹ̀ mú lọ. Blessing daddy o. Blessing daddy o.
Very good
Sí, one, mo ní dákáwọn ẹgbẹ́ mi máa bọ̀, kémi máa bá wọn ṣàgò.
Kí bọ́sà máa sọ fún mi pé kí n yàgò
lọ́nà fáwọn ọmọ ọgbẹ́ tó ń bọ̀,
kémi gan gbẹ́sẹ̀ mi láì ṣe Ramadago. Ìdán
Ewé na dán for back.
Account number tó sẹ́ni ṣe lọ́ọ̀bì for cash.
Mo mọ̀ bójú yẹn bọ̀ lóòótọ́
Ọ̀bọ̀ kàkà kí quit nígbà mo máa bẹ̀rẹ̀ láti start.
Instagram follower kọ́ ni wọ́n fi wọ́n pọ̀ sí. Bàbá gbọ́dọ̀ ẹni gbọ́ ní kí gbogbo aṣọ tó máa dá sí mi lọ́rùn kó máa yọ pípọ̀ tó wọ́n ní kò sí lọ mi. If my friend dey pop rosé,
Mo fẹ́ máa bá wọn ṣe.
Kọ́tọ́ náà 1 million kémi kọ́ ti máa ná bí five. I no wan dey hide my face. Ṣebí dem talk say me I no go make am o, make am o. Bàbá God help me make am, make am o, make am, make am o. Olúwa ṣàánú fún mi, jẹ́ kí n ṣoríire, jẹ́ kí n ṣoríire. Olúwa ṣàánú fún mi, jẹ́ kí n ṣoríire o. Ibi tẹ́gbẹ́ mi ti náwó má jẹ́ kí n máa yọjú lọ. Táwọn ọ̀rẹ́ mi bá múlò ṣé má jẹ́ kí n máa bẹ̀ mú lọ. Blessing daddy o.
Aṣọ wa sáyọ̀, aṣọ wa sí gbogbo nǹkan téèyàn fi láyọ̀. My graduation this year, my promotion this year.
And then you say,
This year, my freedom this year, getting married this year. This year, this year, this year, àbímọlẹ́mọ̀, akọ́lẹ́mọ́lẹ́ o, lọ́kọ̀mọ́kọ́. Àlàáfíà tó pé, tó péye, tó péye nílé mi. If you believe, say amen, amen, amen.
I can't hear your amen, oh, louder.
Torí ọdún yìí, aṣọ wa sílẹ̀, aṣọ wa sílẹ̀, aṣọ wa sáyọ̀, aṣọ wa sí gbogbo nǹkan. Endorsement this year, house.
Sọ wá sí gbogbo nǹkan.
Can't wait no more. Can't lie, can't lie, I can't wait no more. Can't lie, can't lie, can't wait no more.
I can wait, I can wait.
Can't lie, can't lie, I can't wait no more.
One time, let's go.
Ajẹ́jà wá wà rí, owó jà wá wà rí, ìyá kì í sọ lọ́bẹ̀ bàbá, let's see before it gets too late. Ajẹ́jà wá wà rí, owó jà wá wà mí rí, ìyá kì í sọ lọ́bẹ̀ bàbá, let's see before it gets too late. Olúwa jọ̀wọ́ ṣílẹ̀kùn ayọ̀, jẹ́ kí ríre gbà lójoojúmọ́. Káyé má ṣe rí mi ṣe yẹ̀yẹ́ láyé tí mo wá, ìwọ ló ṣọ́ mi, ìwọ ni mo mọ̀. Bàbá, ìwọ ló ń jọba lórí ọba, ìwọ lápapá jẹ́, ìwọ ló ń fọba jọba o. Kábíyèsí ọba tá ò lè bí lẹ́jọ́, ìwọ ni màá sì títí ayé. Lójoojúmọ́ sani mo ń ké pè ọ́. Láyé tí mo wá kí n má ṣe tòṣì, kí n má ṣe ṣẹ̀rú ẹgbẹ́. Owó la fi ń kọ́lé, owó la fi ń ralẹ̀, owó la fi ń gbélé ayé gbádùn. Ẹlẹ́dàá jọ̀wọ́ má jẹ́ ṣiṣẹ́. Ajé ní kó wà mí rí. Ajé ní kó wà mí rí. Ajé mi ti tún dé Fọláwíyá ni mo fi tọrọ. Ajé mi ti Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ni mo fi tọrọ. Ajé mi ti Ọ̀túnba Jídé Ọmọkọrẹ́ Aliko Dangote ni mo fi tọrọ. Ni mo fi tọrọ. Ajé mi máa sùn. Bí ire kò ní, kí ire mi má kọjá mi. Ẹlẹ́dàá mi máa sùn. Má jẹ́ kí n jìyà jù, kí n torí ṣe láyé.
Bó ṣe máa jẹ́ nìyẹn o. Mo rò wípé gbogbo apátápátá lẹ gbádùn bó ṣe lọ gan lónìí ní homecoming ti Effective eléyìí tó ṣe ní ìlú Àlímọ̀ṣọ́. Ẹ yẹ kí n padà sínú ilé lọ́dọ̀ Àyìnkẹ́ Ọmọkújọ́rẹ̀ bó tún ṣe máa já wa sí bó ṣe ń lọ lórí ètò Miliki Express. Orúkọ tèmi ní Ṣògorẹ́nìkejì, ẹ má yí kúrò ńbẹ̀ o, bó ṣe máa jẹ́ nìyẹn.